Ìkòkò lẹ́yìn méjèèjì, amọ̀ ní lọ́wọ́ amọ̀kòkò. Bí amọ̀kòkò bá fẹ́, gẹ́gẹ́ bó ṣe sọ́dún Àìsáyà orí 31, Àìsáyà 31, ẹsẹ̀ 1 sí 4, ó ń ṣàlàyé pé àwọn tó lọ bá Íjíbítì fún ìrànwọ́, èmi amọ̀kòkò náà ni màá sọ ibi jáde.
Ègbé ni fún àwọn tó sọ̀kalẹ̀
Ègbé ni fún ọ tó sọ̀kalẹ̀ lọ Íjíbítì fún ìrànlọ́wọ́,
lọ sí Íjíbítì fún ìrànlọ́wọ́, tí wọn kò gbẹ́kẹ̀lé, tí wọ́n gbẹ́kẹ̀lé ẹ̀san,
wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin,
wọ́n gbẹ́kẹ̀lé ẹṣin, tí wọ́n gbìyì kẹ̀kẹ́, wọ́n gbé ilé kẹ̀kẹ́ nítorí tí wọ́n pọ̀,
wọ́n gbé ilé kẹ̀kẹ́ kẹ̀kẹ́, nítorí tí kẹ̀kẹ́ àtẹṣin pọ̀.
Wọ́n sì gbẹ́kẹ̀lé ẹlẹ́ṣin nítorí tí wọ́n ní agbára jọjọ.
Wọ́n gbẹ́kẹ̀lé ẹlẹ́ṣin tó lágbára Bẹ́ẹ̀ni.
jọjọ. Ṣùgbọ́n tí wọn kò wo ẹni mímọ́ Ísírẹ́lì,
Ṣùgbọ́n wọn kò wo èmi tí ń pe ni,
wọn kò sì wá Olúwa.
Wọn kò wá mi.
Ṣùgbọ́n òun gbọ́n pẹ̀lú,
Ọlọ́run náà gbọ́n pẹ̀lú, yóò mú ibi wá,
ó sì mú ibi wá, kì yóò sì dá ọ̀rọ̀ rẹ̀ padà.
Kì yóò dá ọ̀rọ̀ rẹ̀ padà.
Òun sì dìde sí ilé àwọn olùṣe búburú,
Yóò dìde sí ilé gbogbo olùṣe búburú,
àti sí olùrànlọ́wọ́ àwọn tí ń ṣiṣẹ́ àìṣedédé.
Bẹ́ẹ̀ni.
Nítorí ènìyàn ni àwọn ará Íjíbítì,
Ènìyàn ní gbogbo ẹni tó fi róra, Wọn kì í ṣe Ọlọ́run.
wọn kì í ṣe Ọlọ́run. Ẹran ni àwọn ẹ̀sìn wọn.
Ẹni tó gbẹ́kẹ̀lé yẹn kì í ṣe Ọlọ́run. Ẹni tó wọ ọwọ́ ẹ̀ fowó fún ohun ìní kan yẹn kì í ṣe Ọlọ́run. Ìwọ náà máa ń sọ tó bá ti bí kò ti kù ẹ́ kú kó mí kanlẹ̀ wá wípé béèyàn bá ṣe fún yàn á sìn èyí. Ṣùgbọ́n gbà téèyàn ò tí ì ṣe fún ẹ, ìwọ fún ara máa kù. Èwo wá ló ń sọ báyìí? Nígbà tí ò ṣe wàá kù. Nígbà tó ṣe tó tún bú ẹ, wàá léèyàn ni ó ń sègùn, ọ̀yà ṣe tó wọ Ọlọ́run. Kí ní ṣe tó tọ ọ̀nà Ọlọ́run kó wá Ọlọ́run? Kí ní ṣe tó béèrè lẹ́nu Ọlọ́run? Ó tí kà tán, ó ní kí ni?
Wọn kì í sì ṣe ẹ̀mí.
Bẹ́ẹ̀ni.
Olúwa yóò sì náwó rẹ̀,
Olúwa yóò nawọ́ rẹ̀,
kí ẹni tí ń ranni lọ́wọ́ bá lè ṣubú,
ẹni tó ràn lọ́wọ́ yóò ṣubú,
àti kí ẹni tí à ń ràn lọ́wọ́ bá lè ṣubú.
ẹni tá ràn lọ́wọ́ kó ṣubú.
Gbogbo wọn yóò jùmọ̀ ṣègbé.
Àwọn méjèèjì yóò ṣègbè pọ̀.
Nítorí báyìí ni Olúwa ti wí fún mi pé.
Ó tó. Àwọn méjèèjì yóò ṣègbè pọ̀. Olúwa má jẹ́ ká ṣègbè.
Àmín Jésù.
Iṣẹ́ amọ̀kòkò ó ń fi agbára ẹ̀ hàn ká lè yí orúkọ ẹ̀. Nígbà tí amọ̀kòkò gbé ìkòkò kalẹ̀ tó mọ̀ ọ́ tán, ìwọ wo ìkòkò, a ọgbọ́n lè yí ta.
Hallelujah.
Hallelujah.
Ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Ègbé ni fún ẹni tó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà.
Àpáàdì nínú àpáàdì ilẹ̀. Amọ̀ yóò wí fún ẹni tí ó mọ̀ pé.
Ẹ sáà mọ àpáàdì, àfọ́kù ìkòkò. Ẹ̀rí àpáàdì yẹn jẹ́ bó bá ti kọjú sọ́lọ́run yóò lu ìkòkò ẹ̀fọ́. Amọ̀ yóò wí fún ẹni tó mọ̀ pé.
Kí ni ìwọ ṣe?
Kí ló ṣe?
Tàbí iṣẹ́ rẹ̀ pé.
Tàbí iṣẹ́ amọ̀kòkò yóò wí fún amọ̀kòkò pé.
Òun kò ní ọwọ́.
Báwo ti ṣe mí? Ẹ́n?
Ègbé ni fún ẹni tó wí fún bàbá rẹ̀ pé.
Tó fún bàbá ẹ̀ pé.
Kí ni ìwọ bí?
Kí ló bí gan?
Tàbí fún obìnrin nì pé, kí ni ìwọ bí?
Ẹ̀rí. Irú ọ̀nà wo ni wọ́n ń tọ̀? Ṣé ò máa sọ fún Ọlọ́run pé kò mọ̀ ọ́ ṣe? Ǹjẹ́ ìrìn ò máa fi àṣìṣe Ọlọ́run hàn Ọlọ́run? Gbogbo ẹni tó rí tó dẹ́ṣẹ̀ tako àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Àwọn fi àṣìṣe Ọlọ́run hàn Ọlọ́run. Ọlọ́run ò ṣe léyìí dáadáa. Nígbà tí Ádámù ṣẹ̀tàn, ọgbọ́n tí ejò náà mú wá fún obìnrin náà ni pé Ọlọ́run mọ̀ pé ijọ́ tẹ́ bá jẹ́ ojú yín yóò là, ẹ ó dàbí Ọlọ́run, ẹ ó mọ rere àti búburú. Nígbà tí wọ́n jẹ tán, Bíbélì pé Ojú àwọn méjèèjì là. Ọlọ́run wípé tẹ́ bá jẹ ẹ ó kú. Ejò náà wípé Ọlọ́run mọ̀ pé tẹ́ bá jẹ ojú yóò là. Wọ́n sì jẹ́ ojú wọn là. Wọ́n mú Ọlọ́run lékè. Wọ́n wá bẹ̀rẹ̀ sí fi àṣìṣe Ọlọ́run hàn. Adam, níbo ló wà? Mo gbọ́ ohùn rẹ nínú ọgbà, ẹ̀rù bà mí, mo fara pamọ́ torí mo wà hóhò. Ta ló?
Olúwa Ọlọ́run sì kọ sí Ádámù.
Ó kọ sí Adam.
Ó sì wí fún pé, níbo ni ìwọ wà?
Wípé, Níbo ló wà?
Ó sì wí pé, mo gbọ́ ohùn rẹ nínú ọgbà.
Ó wípé, Bẹ́ẹ̀ni.
Ẹ̀rù sì bà mí.
Ẹ̀rù bà mí.
Nítorí tí mo wà ní ìhòòhò.
Mo wà ní òwò.
Mo sì fi ara pamọ́.
Kà á.
Ó sì wí pé, ta ló wí fún ọ pé ìwọ wà ní ìhòòhò?
Ó wípé, ta ló wí fún ọ pé ó wà ní òwò?
Ìwọ ha jẹ nínú igi nì
Àbí o ti jẹ nínú èso igi náà tí mo pàṣẹ pé
Nínú èyí tí mo pàṣẹ fún ọ.
pé ìwọ kò gbọdọ̀ jẹ?
ìwọ kò gbọ́ jẹ?
Ọkùnrin náà ṣàwí pé, obìnrin tí ìwọ fi pẹ̀lú mi,
Ọkùnrin náà wí pé, obìnrin tó fi fún mi.
òun ni ó fún mi nínú èso igi náà.
Sẹ́rí. Ó bẹ̀ sí fi àṣìṣe Ọlọ́run hàn Ọlọ́run.
Èmi sì jẹ.
Èmi kọ́ ni mo béèrè obìnrin lọ́wọ́ ẹ o. Obìnrin tó yàn fún mi. Níjọ́ tó bá ti mú àṣìṣe ẹlẹ́dàá ẹ̀ nínú ayé ẹ̀, á lu ìkòkò ẹ̀fọ́. Ṣóun ló ti mọ̀ ẹ́? Ẹ jẹ́ ká wo iye ìkòkò mélòó lọ́lọ́run ti lù fọ́ báyìí. Nígbà tó pé báyìí ni ìrìn àjò tiẹ̀, tí wọ́n wí pé báyìí ni wàá rìn gbà, ó rìn ín bó ti wù ẹ́. Ọlọ́run mú èyí tó sọ dúró, ó mú èyí tó ṣe ṣubú lulẹ̀. Wàá wá wí pé gbogbo nǹkan ló tiẹ̀ ń súyàn, afọ́kàn eléyìí kò dáa, afọ́kàn tọ̀hún kò yọrí, afọ́kàn tibí kò ṣe déédé, kò lè ṣe déédé. Ẹni tó dá ẹ ló kọ̀ sílẹ̀.
Hallelujah.
Hallelujah.
Ìwé Onídàájọ́ orí 10 ẹsẹ̀ 10. Àwọn ọmọ Ísírẹ́lì sì kígbe sí Olúwa wípé, àwa ti ṣẹ̀ sí ọ, nítorí tí àwa ti kọ Olúwa sílẹ̀,
Wọ́n kígbe pé, a ṣẹ̀ sí ọ. Ohun tó ṣe gan nìyẹn.
A sì sin Bálámù.
Amọ̀kòkò, mo ní ohun méjì ló wà lọ́wọ́ ẹ̀: ìpinnu nípa ìyànfẹ́. Ohun àkọ́kọ́ ni, àti pé ẹni tó pè. Ohun méjì, amọ̀kòkò ló bú iṣu jáde. Ohun tí mo fẹ́ fi mọ́ lèyí. Nígbà tó mọ́ lọ, tí a mọ̀ yíwọ́, ó ṣeé ṣe kó rí nǹkan míì nínú ohun tó ṣe, nínú ohun tó yíwọ́ tó dára. Yóò parí ẹ̀, yóò bu iṣu míì láti ṣe èyí tó pinnu. Èyí tó dára tó ṣe, ó tà jáde. Èyí tí kò dára ṣùgbọ́n tó dára tó ṣe náà yóò tà jáde, nítorí yóò rọ̀ nírọ̀ tí yóò wúlò fún gbogbo ènìyàn. Nínú ilé ńlá láti rí toilet, níbẹ̀ láti rí tébù, tábìlì wà, àwo pókìtì wà. Nígbà tó dé toilet mi, wàá rí i pé a ó mọ́ púpọ̀. Ṣé wàá gbóúnjẹ lọ́bẹ̀ lọ́jẹ́ ni? Kí ni ṣe? Ẹlòmíràn pé tọ́ílẹ̀tì ẹ mọ́ débi pé mo lè jẹun bẹ̀. Ṣùgbọ́n ṣé o ti gbóúnjẹ lọ́bẹ̀ lọ́jẹ́ ni? Nítorí ẹni tó mọ̀ kò mọ̀ fún jíjẹun. Ẹ ti rí. Níbo la yàn ẹ́ sí, níbo la yẹ iṣẹ́ amọ̀kòkò ni? Nígbà tó ti ń pinnu ẹ̀ ní mímọ́ ní ibi iṣẹ́ ẹ̀ tó ti ń ṣe amọ̀, níbẹ̀ ló ti ń pinnu ibi tó máa dúró sí. Eléyìí wọ́n á máa gbé ṣáájú àwọn ọlọ́lá. Eléyìí wọ́n á máa gbé ṣáájú àwọn èrò. Ẹ mọ̀ tán bá gbé àwo òdòdó sórí tábìlì, èyí tó máa ń gbé sọ́dọ̀ àwọn ọlọ́lá máa ń dájú tó ń gbé sọ́dọ̀ gbogbo èrò lọ.
Ẹ tí mọ̀ ni. Ṣé bẹ́ẹ̀ ni? Ẹ bẹ́ẹ̀ la mọ̀ kòkó ṣe gbà. Ìrònú ọkàn ènìyàn kan ní ìyẹn ló sọ pé ìpinnu nípa ìyànfẹ́. Mo fẹ́ eléyìí yóò máa jókòó níwájú àwọn ọlọ́lá. Eléyìí yóò jókòó ti gbogbo èrò. Èyí tó fẹ́ jókòó ti gbogbo èrò tá a pinnu kó wá wípé òun ò lè jókòó ti gbogbo èrò. Òun lọ síbi ìjókòó àwọn ọlọ́lá. Afẹ́fẹ́ tó ń fẹ́ níjókòó àwọn ọlọ́lá ló máa ṣe kíni? Yóò bì ṣubú, yóò di fífọ́. Afẹ́fẹ́ lásán. Ẹ ti rí. Afẹ́fẹ́ tó ń fẹ́. Níbi tó wà ṣé àyè ẹni nípa ìpinnu ìyànfẹ́. Ẹlòmíì fẹ́ kó ló aṣojú rere fóun, ṣùgbọ́n kò sí láàyè ẹ̀, ó ń tan ara ẹ̀ jẹ. Àdúrà kò yí ìpinnu ìyànfẹ́ padà. Bí Ọlọ́run bá ti pinnu ẹ̀, Róòmù orí 8 láti ẹsẹ̀ 28, àwa mọ̀ pé.
Àwa sì mọ̀ pé.
Àwa mọ̀ pé.
Ohun gbogbo ni ó ṣiṣẹ́ pọ̀ sí rere.
Ohun gbogbo ló ń ṣiṣẹ́ pọ̀ sí rere.
Fún àwọn tí ó fẹ́ Ọlọ́run.
Fún gbogbo ẹni tó fẹ́ Ọlọ́run.
Àní fún àwọn ẹni tí a pè gẹ́gẹ́ bí ìpinnu rẹ̀.
Fún gbogbo ẹni tá a pè gẹ́gẹ́ bí Hallelujah.
Ìpinnu rẹ̀. Hallelujah.
Ẹ̀rí ìpinnu ìyànfẹ́ ló fi pè. Celestial ohun tó tóbi la fún wa. Láti ìgbà èwe ìpinnu ìyànfẹ́ la fi ń sọmọ lórúkọ. Ẹni tó dáa kì í ṣe ẹni tó bí. Ẹni tó dáa ni ó wí pé ọmọ tó wáyé yìí orúkọ báyìí ni, ọ̀nà báyìí ni, ìṣe báyìí ni. Ṣé gbogbo Christian ṣáà ti wà tẹ́lẹ̀? Àwọn ń sọmọ lórúkọ ẹni tó bí. Bẹ́ẹ̀ ẹni tó dáa ló mọ ohun tó ń dá. Ẹni tó bí kàn gbé wáyé ni. Kí ló ti rí? Kí àjọ NIPOST kọ́ tún lẹ́tà ẹ̀ kọ àbí kọ́ tún àdírẹ́sì. O àdírẹ́sì lẹ́tà CCC Agége 1. NIPOST bá mi gbé lọ, ó wá ní CCC headquarters. Ṣó ó dọ́gba bẹ́ẹ̀? Ṣó ṣe é ṣe bẹ́ẹ̀? Ẹ ìwọ tó bímọ ní NIPOST. A ní kó jọ bá wa gbé ọmọ ẹ̀ wá sáyé. Ọmọ tá a ní kó gbé wáyé, àwa la mọ orúkọ ẹ̀, àwa la mọ ohun tó fẹ́ wá ṣe, àwa la mọ ìdí tá a ṣe dá. Ìpinnu wo ló gbé wáyé? Ọwọ́ wa ló wà. Ó rí nísìnyí, ó fẹ́ jẹ́ pé fúnra wa là ń sọmọ lórúkọ. Amọ̀kòkò, ohun tó tóbi jù ní ìrìn àjò ẹ̀ nílé amọ̀kòkò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ní ìpinnu ìyànfẹ́. Kí ló pinnu fún ẹ? Bó o bá ti mú ohun tó wù ẹ́ lọ́kàn ara ẹ láti ṣe lòdì sí ìpinnu ìyànfẹ́, ọwọ́ ènìyàn wà. Ọlọ́run kò lọ́wọ́ sí, kò sì ní bá ẹ ṣe. Ohun tó fi pamú, ó gbọ́ Yorùbá tó pé ohun tá a fẹ̀lẹ̀ mú kì í bàjẹ́. Ìyọnu wà ní ohun tá a fi ipá ṣe. Lẹ́nìí, nítorí ipá tá a ti lò láti yí ìpinnu ìyànfẹ́ po, ayé ń yọ wá lẹ́nu. Níbi tó jókòó ò lálàáfíà. Níbi iṣẹ́ kò sí ìsinmi. Lórí ibùsùn ìfàyàbalẹ̀ kò sí. Nítorí ó ti yí ìpinnu ìyànfẹ́ po. Ó mú àìsàn wá, ó mú àrùn wá, ó mú àmódi wá, ó di ohun tó di ọyún inú egungun. Bẹ́ẹ̀ òyìnbó sí Ọlọ́run. Ìwọ kí ó yí padà láti padà sọ́dọ̀ ẹni tó pè é. Ìwọ kí a padà kó tún ojú ẹ̀ wò. Bàbá èyí tí mò ń ṣe Ísírẹ́lì wípé a ti ṣẹ̀, a ti fi ìrẹ̀ Ọlọ́run wa sílẹ̀. Jèmá kan náà orí 2 Látẹsẹ̀ 11, ó ti rí, ó wí pé orílẹ̀-èdè wo?
Orílẹ̀-èdè kan á pa Ọlọ́run rẹ̀ dà.
Orílẹ̀-èdè olórí tó pa Ọlọ́run ẹ̀dá.
Síbẹ̀ àwọn wọ̀nyí kì í ṣe Ọlọ́run.
Àwọn tó orílẹ̀-èdè yẹn wọn ò lọ́lọ́run. Orílẹ̀-èdè tó ń sin Ògún yóò dòótì, kò ní tẹ̀lé Ṣàngó. Èyí tó ń sin Ọya kò ní tẹ̀lé Ọ̀ṣun. Ẹ̀rí bẹ́ẹ̀ gbogbo tó ń tà sọ ìwọ̀n òtún Ọlọ́run wọn kì í ṣe Ọlọ́run kà á.
Ṣùgbọ́n ènìyàn mi ti yí ògo wọn padà
Ṣùgbọ́n ènìyàn mi, gbogbo ẹni tó ń pa Ọlọ́run dà
fún èyí tí kò lérè.
ó ti yí ògo ẹ̀ padà fún èyí tí kò lérè. Kàá.
Kí ẹnu kí ó sì ya ọ̀run nítorí èyí, kí ó sì dààmú.
Ìjọ tá a rán tọ̀run sọ̀kalẹ̀ wá, ìjọ tó ń gbénú ọ̀run, tó di pé lónìí ọ̀run ò sí láàárín wọn mọ́. Ǹjẹ́ ọ̀run ò ní máa wò pé ṣé kìí ṣe ọ̀dọ̀ wa ló ti kúrò? Àwa akọ́la ṣe ìlànà ẹ̀, kí a ṣe pé òfin tá a gbé kalẹ̀ ló ń tẹ̀lé, kí a ṣe pé ọwọ́ wa ló gbìn sí ayé. Báwo ló ti rí ká?
Kí ó sì di gbígbẹ,
Bẹ́ẹ̀ ni.
ni Olúwa wí.
Ká.
Nítorí àwọn ènìyàn mi ti ṣe ibi méjì.
Ó nígbà tó bá ti lọ sí òwe amọ̀kòkò, máa kíyèsí ibi méjì. Kí làkọ́kọ́?
Wọ́n fi èmi, ìsun omi ìyè sílẹ̀.
Ó ti kọ Ọlọ́run sílẹ̀.
Wọ́n sì wa kànga omi fún ara wọn.
Nígbà tí Ísírẹ́lì ń ṣe Ọlọ́run, Ọlọ́run rántí òwe amọ̀kòkò. Ṣùgbọ́n níjọ́ tí òwe amọ̀kòkò dé, Ọlọ́run rántí ìpinnu ìyànfẹ́. Báwo mo ṣe bí ọmọ yìí? Báwo ni mo ṣe dá a? Èmi tí mo ṣẹ̀dá ẹ̀, mo fi ìlànà ẹ̀ lé lọ́wọ́. Wọ́n fi ọ̀nà ẹ̀ hàn ẹ́ bíi Celestial, bó tiẹ̀ jẹ́ pé a ò kọ́ ọ̀nà wa mọ́ lónìí. Bó tiẹ̀ jẹ́ pé a ò rin ọ̀nà wa mọ́ lónìí. Ọ̀nà ọlọ́nà là ń tọ̀, ọ̀nà ọlọ́nà là ń rìn. Níbi gbogbo tó wọ̀, ohun tó wọ̀ á là ń ṣe. Bàbá débì kan, orúkọ Olúwa wa ò tó nǹkan mọ́. Ẹ̀rí nísìn, a ò níyì mọ́ láàárín àwùjọ.
Hallelujah.
Mo ń bọ̀. A ò níyì mọ́. Ọlá Celestial tó wà wájú tẹ́lẹ̀ àti fipamọ́ kò rẹ̀yìn. Nígbà tó ń rí wájú, à ń rí àwọn kọ̀ọ̀kan tí wọ́n ń gbé tí wọ́n yọ pé àwọn làwọn wà wájú. Adaṣọ́bù ọlá Celestial. Àwọn tá à ń pè lọ́mọ, wọ́n ń wà ọmọ àlè. Àwọn tá à ń pè lórí, wọ́n ń hùwà ìrù. Ohun gbogbo wa wà ní àìdọ́gba. Ọlọ́run ń bojú wá, ó ń bú sẹ́rìn. Nítorí tẹ́ pa Ọlọ́run yín dà. Pípa Ọlọ́run dà, a máa mú ògo sọnù. Pípa Ọlọ́run dà, a máa yí ìpín ayé ènìyàn po. Pípa Ọlọ́run dà, a máa bí ìrìn àjò ayé ènìyàn ṣubú. Yóò di ẹni tó kú nígbà tó wà láàyè. Ǹjẹ́ wo ò ti lókìkí rí? Irú báwo ló ti dàgbà? Ǹjẹ́ ìrìn àjò ò máa wọlẹ̀ ní lójú ẹ̀mí ẹ̀ fúnra ẹ̀? Ǹjẹ́ ò máa dìtàn láàárín àwùjọ níbi tá a ti mọ̀ ẹ́? Bí ìrìn àjò bá rí bẹ́ẹ̀, máa kíyèsí pé ọ̀rọ̀ ẹ ti ń gba kó lọ sílé amọ̀kòkò. Lọ́wọ́ ìpinnu ìyànfẹ́ tá a fi bí ẹ, tá a fi dá ẹ, ǹjẹ́ ò ṣe ń rìn bẹ́ẹ̀? Bí ò bá tọ̀nà tá a gbà dá ẹ, tá a pè ẹ́ sí, tá a fi pè ẹ́, má jẹ́ kó tàn ẹ́, àdúrà kan ò ṣe é. Gba gbogbo àwẹ̀ ayé yìí, kò mú èso rere kan jáde, nítorí kì í ṣe àwẹ̀ ẹ̀gbọ́n, kì í ṣe ní ti iṣẹ́ tàbí tẹni tó ń sáré, bí kò ṣe ti Ọlọ́run tó ń ṣàánú. Àánú kò mú àwẹ̀ wá.
Àánú kò mú àwẹ̀ dání. Àánú ni pé kò yí padà sí Ọlọ́run. Òun náà sì yí padà sí ẹ. Nígbà tẹ yí padà sí ara yín, èrè ìrìn àjò ẹ ló máa rí gbà. Nítorí yóò wá fi ọ̀nà ìrìn àjò náà hàn ẹ́. Báyìí ni mo pé kò gbà. Ṣùgbọ́n gbà tó kú ọ̀bẹ tó yan ohun tó wù ẹ́, ẹnikẹ́ni tó yan ohun tó wù nínú ilé Ọlọ́run àti ilé jáde, ó kàn ń gbé láàárín ilé ni. Ó mọ̀ túmọ̀ ẹ̀, kò sóhun tá a máa pín fún oore nínú ilé tó lè kọ́. Irú wọn ló máa ń wí pé a ti gbàdúrà títí ń ṣẹlẹ̀ yìí, ó dàbí àdúrà kì í gbà mọ́ ń bí, nítorí ilẹ̀kùn oore ní ìjọba wọn ṣe kí ni a ti tì í mọ̀. Ẹni ìtìsóde ni àjọ ń wọnú ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n ìpín Ọlọ́run tó wọ inú ṣọ́ọ̀ṣì kò lè nípìn bẹ̀ láyé, nítorí ó ti kọ Ọlọ́run sílẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ mí sílẹ̀.
Ẹ kọ̀ mí sílẹ̀.
Ẹ sì sin ọlọ́run mìíràn.
Ẹ sìn Ọlọ́run mìíràn.
Nítorí náà, èmi kì yóò tún gbà yín mọ́.
Nítorí náà, Mi ìgbà yín mọ́.
Ẹ lọ kígbe pé àwọn òrìṣà tí ẹ̀yin ti yàn.
Ẹ lọ sọ́dọ̀ òrìṣà tẹ́tí mọ̀.
Jẹ́ kí wọn kí ó gbà yín ní àkókò wàhálà yín.
Jẹ́ ó gbà yín ní àkókò wàhálà yín.
Àwọn ọmọ Ísírẹ́lì sì wí fún Olúwa pé, àwa ti ṣẹ̀.
Wọ́n wí pé, àṣẹ o.
Ohunkóhun tí ó tọ́ ní ojú rẹ ni kí ìwọ fi wá ṣe.
Ẹ̀rí.
Sá gbà wá ní òní yìí, àwa bẹ̀ ọ́.
Ẹ̀rí. Níbo ló kà?
Ìwé Onídàájọ́.
Onídàájọ́ orí 10.
Bẹ́ẹ̀ ni sà. Olúwa sì wí fún ọmọ Ísírẹ́lì pé, èmi kò ti gbà yín kúrò lọ́wọ́ àwọn ará Íjíbítì.
Pé Mo ti gbà yín lọ́nà púpọ̀.
Àti lọ́wọ́ àwọn ará Ámónì.
Bẹ́ẹ̀ni.
Àti lọ́wọ́ àwọn ará Ámónì.
Bẹ́ẹ̀ni.
Àti lọ́wọ́ àwọn ará Filistini. Àwọn ará Sódómì. Pẹ̀lú àwọn àti Mẹ́líkì. Àti àwọn ará Ámónì.
Bẹ́ẹ̀ni.
Sì ti pọ́n yín ní ojú.
Wọ́n pọ́n yín lójú.
Ẹ̀yin ké pè mí.
Ẹ ké pè mí.
Èmi sì gbà yín lọ́wọ́ wọn.
Mo gbà yín.
Ṣùgbọ́n ẹ̀yin kọ̀ mí sílẹ̀.
Ẹ kọ̀ mí sílẹ̀.
Ẹ sì sin ọlọ́run mìíràn.
Ta ló ń sìn? Bí ìsìn ẹ bá ti yí kúrò lọ́dọ̀ Ọlọ́run, o nílò láti lọ sílé amọ̀kòkò. Bí ọ̀nà ẹ bá ti yí kúrò ní ọ̀nà tó pè ẹ́ sí, o nílò ilé amọ̀kòkò. Bí ìṣe ẹ bá ti kúrò nínú ìṣe tó yàn fún wa, o nílò ilé amọ̀kòkò. O gbọ́dọ̀ gbà kí Ọlọ́run kó tún ẹ dá. Irú ọ̀nà tó yẹ kó o tọ̀, irú ìrìn àjò tó yẹ kó o rìn tó pè ẹ́ sí, bó bá ti kú òǹbẹ̀, fún ara ẹ̀ ló bá ìrìn àjò jẹ́ o.
Wọ́n sì kó àjèjì ọlọ́run wọn kúrò lọ́dọ̀ wọn kúrò.
Orí àwọn àjèjì tó àlọ́dọ̀ wọn, wọ́n kó kúrò náà.
Wọ́n sì sin Olúwa. Wọ́n sì sin Olúwa.
Wọ́n wá sí Ọlọ́run.
Ọkàn rẹ̀ kò sì gba Ísírẹ́lì mọ́.
Ẹ́.
Ọkàn rẹ̀ kò sì gba Ísírẹ́lì mọ́.
O ká dáadáa o.
Ọkàn rẹ̀ kò sì gba kò sì Ísírẹ́lì mọ́.
Níbo ló ń kà?
16 mo wà báyìí sà.
Tún kà.
Wọ́n sì kọ àjèjì ọlọ́run wọn ní wọ́n sì kọ àjèjì ọlọ́run wọn ní wọ́n sọ́dọ̀ lọ́dọ̀ wọn kúrò.
Ó farabalẹ̀, farabalẹ̀.
Wọ́n sì kó àjèjì ọlọ́run.
Wọ́n kó àjèjì ọlọ́run Wọn kúrò.
wọn. Òun ni ó tí ó ti wà lọ́dọ̀ wọn kúrò.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì ń sin Olúwa.
Wọ́n sí Olúwa.
Ọkàn rẹ̀ kò sì gba òsì Ísírẹ́lì mọ́.
Kò sí.
Gba òsì Ísírẹ́lì mọ́. Òsì.
Òsì. Ṣé òsì ni?
Òsì ni OSA. Òsì. Àbí òṣì.
Tún kà dáadáa.
Ọkàn rẹ̀ kò sì gba òṣì Ísírẹ́lì mọ́.
Ó yá, sún.
Nígbà náà ni àwọn ọmọ Ámónì kó ara wọn jọ, wọ́n sì dó sí Gíleádì. Àwọn ọmọ Ísírẹ́lì sì kó ara wọn jọ, wọ́n sì dó sí Mísípà. Àwọn ènìyàn náà, àwọn olórí Gíleádì sì wí fún ara wọn pé, ọkùnrin wo ni yóò bẹ̀rẹ̀ sí bá àwọn ọmọ Ámónì jà? Òun náà ni yóò ṣe olórí gbogbo àwọn ará Gíleádì.
Ọkọ rẹ̀ kò gba. Tún kà fún mi.
Rẹ̀ kò gba òṣì Ísírẹ́lì mọ́.
Kò gba òṣì.
Bẹ́ẹ̀ni.
Yorùbá yẹn ò dọ́gba.
Ẹ jẹ́ kí n wo other version.
Ìwé Onídàájọ́.
Orí 10.
Orí 10, 16.
Hello, English version, hello, English Bible. English Bible.
And they put away the strange gods from among them and served the Lord.
Bẹ́ẹ̀ni.
And his soul was grieved for the misery of Israel.
His soul was
Grieved for the misery of Israel.
Ẹ̀hẹ́n. Yorùbá yẹn sọ pé ọkàn rẹ̀ kò gba òṣì. Òṣì Ísírẹ́lì dùn ún lọ́kàn. Ìwé mo sọ pé Yorùbá yẹn ò dọ́gba. His soul was grieved fún òṣì tó kan Ísírẹ́lì. Ẹ̀ ń ṣẹ́ tírí. Yorùbá ẹ tún Yorùbá yẹn kọ. Ẹ bẹ́ẹ̀ni, bí mo ti máa ń ṣe sí Báìbù nìyẹn. Bó bá ti kọ, àwọn tó kọ náà tó táìpù ẹ̀, Yorùbá èèyàn ni wọ́n. Wọ́n ti fi mo kọ̀wé kan sí wọn nígbà kan pé ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé Àjàyí Crowther gbìyànjú. Ẹ̀yin ti lọ school ju Àjàyí Crowther lọ. Ẹ sì kọ̀ láti tún kọ, ẹ tún tún dà. Èyí tó ṣẹlẹ̀ sí Ísírẹ́lì ó di ìtìjú fún Ọlọ́run. Ọkọ rẹ̀ kò gbà mọ́. Ẹ̀rí ọmọ Ọlọ́run ń jìyà, ojú ti Ọlọ́run. Nígbà tó yí padà sí Ọlọ́run, Ọlọ́run wípé mi ò ní gbà. Lónìí ni màá kọ òṣì ayé ẹ̀. Ó sì kọ́ ọ́ nítorí òun lọ́lọ́run àní àmọ́ kòkò. Bó o bá mú ìwọ náà mọ̀, èmi mọ̀ ohun tó ń ṣe tó ń da ọ̀nà ẹrú, ó mọ̀. Má mutí o, ọmọ Celestial, ó mutí. Wà á ní àwọn àgbẹ̀ àmupá lọ lọ́hùn òfẹ́. Orí níjọ́ kórè, àwọn ìgbìmọ̀ kan jókòó, ọtí làwọn ń lò ní ìkórè Celestial Church of Christ. Tó wá tún sún ṣáájú díẹ̀ sí, Ọlọ́run má jẹ́ kárí, àwọn kan jókòó pé ọtí àti sìgá ni tiwa, àwa náà fẹ́ fìtò àrí tiwa, àfinú ṣọ́ọ̀ṣì níbi oúnjẹ náà ni. Wọ́n á sì jókòó, wọ́n á sì mu sìgá. Ẹ̀rí ọmọ Celestial má wọ dúdú tàbí pupa. Aṣọ tó sì fẹ́ràn jù tó bá kọ́lọ̀ ẹ mu, aṣọ dúdú àti pupa ni. Orí ìyá sì ń jẹ́ òun ké pọ̀ lọ́run. Nígbà tó ń ké pè, aṣọ dúdú àti pupa wà lọ́rùn ẹ̀, á máa rẹ́rìn. Ìyá yóò tí ì pọ̀ tó o, àwọn abẹ́ wa kún sí. Wà wá pè ní àjálù. Àjálù kan ò bá ẹ, ìwọ ló dá ọ̀rọ̀ ohun tó wù ẹ́ láti dá. Ọ̀rọ̀ ohun tó dá náà ló sì ń kó báyìí. Ọmọ Celestial kò gbọ́ ṣàgbèrè. Ò ń ṣe é ṣeré ṣeré. Kò sẹ́ni tó mú ẹ. Wo ogun tó ń jà ẹ́. Ọmọ Celestial kò gbọ́ ṣáwó. Kò gbọ́ ọmọ náà Yẹmí wò tàbí kó gbọ́n kó lọ́wọ́. Gbogbo ẹ̀ ló ń ṣe. Ó sì wí pé gbà wá Olúwa, yóò wí pé ẹ̀ẹ́ ohun tó tọ̀ lẹ́yìn ọkọ ẹ tó ń tẹ̀lé náà ni kò tẹ̀lé, kò képe kó gbà ẹ́. Ṣùgbọ́n níjọ́ tó bá yí padà kúrò nínú gbogbo ìtàn búburú yìí, ó pé Èmi ó kọ gbogbo òṣì tó wà láyé torí pé ìtìjú ohun tó ń ṣe ẹ́ ló ń ṣe mí. Èmi pàápàá ń ru ìtìjú ẹ̀ṣẹ̀. Àbó mọ̀ pé ńgbà tó bá ṣẹ̀ tán, bí ìyá bá bẹ̀rẹ̀ sí jẹ́, gbogbo èèyàn wí pé ṣèbọ́ ọmọ sẹ̀lẹ̀ ni, ṣèbó pọ́ ọmọ Ọlọ́run lòun. Sẹ̀lẹ̀ kan lórí wípé ayé ti sọ̀rọ̀ òdì sọlọ́run látara mi.
Nígbà náà ni ẹ̀yin ó yí padà.
Ẹ̀yin ó yí padà.
Ẹ ó sì mọ ìyàtọ̀ láàrin olódodo àti ẹni búburú.
Ẹ ó mọ ìyàtọ̀. Málákì ló ń kà. Ẹ́.
Malaki, ṣé Malaki lẹ́ka?
Málákì orí kẹta.
Orí kẹta.
Verse 18.
Bẹ́ẹ̀ni.
Láàrin ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sí.
Láàrin ẹni tí ń sin Ọlọ́run àti ẹni tí kò sìn. Amọ̀kòkò. Ọdún yìí, ohun tí Ọlọ́run fẹ́ kó ṣe ni pé mú ara ẹ kúrò nínú ìtànjẹ àtijọ́. Ohun tí kò fún ẹ gbọ́n jùlọ. Èyí tó fún ẹ dì í mú. Nígbà tẹ yí ìkórè po, tẹ ṣe ohun tó wù yìí, Ọlọ́run ó fi ọ̀pá lu ìjọ. Àìní á pọ̀, ẹkún á pọ̀, ìdààmú á pọ̀ ní tó tẹ ṣe Ọlọ́run ní ìwọ̀sí. Ẹgbẹ́ Ọlọ́run jókòó ní pẹpẹ, ẹ wá ń kí àwọn ènìyàn níwájú Ọlọ́run. Akọrin báyẹn bá gbàlù, èmi ò mọ bí ẹ̀wẹ́ bóyá nítorí bẹ́ẹ̀ ṣe jẹ́ ni. Bó bá jẹ́ o bá wá láti ìdílé ọba tó dé ààfin rí, wàá mọ̀ pé bí ọba bá ti jókòó, kò sí ọlọ́lá tí onílù máa ń kì. Bọ́bá wa ń gbàgede, bí ọba bá ti jókòó, gbogbo oríkì tọba lókù. Àwọlé wa bá Ọlọ́run. Ẹnìkan gbówó dé, ìlú fẹ́ ìyá nítorí ẹ fẹ́ kì. Kí lẹ fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Owó. Àwa ìwọ tó o bẹ̀ sí kì í tó o fi gba owó, àwa ra ògo ẹ kúrò lọ́wọ́ ẹ̀. Nítorí Ọlọ́run wípé àwọn ènìyàn mi ti pa ògo wọn dà. Ó ti fi ògo ẹ sí ènìyàn. Irú ẹni tó fògo sìn, wàá máa sìn láéláé. Wàá wà lábẹ́ bí ẹrú. Òun ló fẹ́ máa fún ẹ lóúnjẹ. Ẹjọ́ ṣàìdẹ̀ ṣe kínní fún mi. Ṣùgbọ́n kò ní fún ẹ. Wàá máa rí kó lówó, ò ní jọrọ̀ owó ẹ. Kí ló fà á? O ti fi ògo Ọlọ́run nínú ayé ẹ, o ti tẹ́ ẹ sílẹ̀ kó lè tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Ọlọ́rọ̀ ń ṣe olórí olùpọ́njú, ajigbèsè sì ń ṣe ìránṣẹ́ fún onígbèsè.
Ìwé òwe ló ń kà.
Bẹ́ẹ̀ ni sà.
Ó rí. Máa kíyèsára ẹ. Ọ̀nà wo la ní kò tọ̀? Ó àkòrí ẹ̀kọ́ tẹyọ igan, ó jẹ́ kí gbogbo á ronú. Ẹ padà síbi tá a ti ń bọ̀. Ẹ padà sí orísun tó pè wá sí. Ẹni tó pè wá la wá bá. Kì í ṣàwa tá a pè láàrin ara wa. Ìkórè kì í ṣe tiẹ̀, ti Ọlọ́run. Ìkórè kì í ṣe tèmi, ti Ọlọ́run. Bí wọ́n bá mú ìkórè tó yí ipò tó sọ di tiẹ̀, tèmi mú ìkórè tí mo yí ipò tí mo sọ di tèmi, Ọlọ́run bọ̀ á béèrè ìjígbèsè wa lọ́wọ́ wa.
Ṣùgbọ́n bí ẹ̀yin kò bá gba ti èmi.
Ó ti tó. Ó tó. Ẹ̀yin akọrin náà ní wàhálà wa níkòrè. Ẹ̀yin lẹ̀ mú wa jẹ̀bi jù. Akọrin tó foṣù 3 ṣe rìhásà, tó dijọ́ kórè tó kọrin tí gbogbo wa ti mọ̀, torí à ń náwó fún lálálálálálálálá kò sínú orin tó kọ ní àǹtẹ̀mù. Nígbà tó ń ṣe rìhásà, Kò sínú orin wọn o. Ṣùgbọ́n gbà tówó dé, wọ́n yí ìpín ògo wọn dà. Wọ́n mú orin tí gbogbo wa mọ̀. Kò wá sí ìrònú lọ́kàn gbogbo ènìyàn mọ́. Wọ́n ní ká padà sílé àmọ̀kòkò. Ǹjẹ́ wọ́n ń lọ? Ǹjẹ́ ó yẹ kó lọ sílé àmọ̀kòkò? Kí ló ti fi kún ẹ̀sìn ní ìjọ mímọ́? Kí ló ti fi kún ètò ní ìjọ mímọ́? Kí ló ti fi kún ìlànà ní ìjọ mímọ́? Bí o bá rí ohun tó fi kún, onídàájọ́ pé kó gbogbo ẹ̀ kúrò, kó yí padà sọ́nà.
Second one yẹn. Second one yẹn.
Yọ ọ́ kúrò pátápátá.
Pọ̀ sílẹ̀ kan yẹn.
Képe Ọlọ́run.
Tí wọ́n ní bó ṣe wá stop.
Òun náà wí pé èyí tí mo lẹ̀ mọ́ ẹ lára yìí náà ó tó gẹ́, èmi náà mú kúrò lára. Nítorí bó ṣe lẹ̀ mọ́ iṣẹ́ Ọlọ́run tí ò jẹ́ kí ògo ìpinnu Ọlọ́run kó yọ, bẹ́ẹ̀ ló náà lẹ̀ mọ́ ẹ lára kí ìpinnu ẹ̀ fún ayé ẹ náà kó lè dúró. Onírúurú la dá wa. Àdá àwọn kan bí apanirun, Ọlọ́run ò yí padà. Ó wí pé èmi mo dá apanirun láti panirun. Bẹ́ẹ̀ ni mo dàgbà, apanirun kan ò ní yí padà. Mo ti dá ìmọ̀ ìpinnu mi ni. Ẹ̀rí kí ìpinnu nípa ìyànfẹ́ lè dúró, mo dá. Ẹ bá kọ́ ní rere ṣe, kò ní ṣe rere. Ẹ bá fọ̀nà eré hàn. Ṣẹ́rí ìgbà tọ́lọ́run tó gbin sẹ̀lẹ̀, nígbà tó ń bí àwa tá a sì kéré, ó fààyè gbà wá, kò sẹ́ni tí sẹ̀lẹ̀ kì í ṣọ́nà fún. Ṣùgbọ́n gbogbo ọkọ́ ló máa ń gbà wọlé. Látijọ́, iṣẹ́ ìṣẹ́gun, iṣẹ́ kìíní kan, ilẹ̀ àánú ìlà ti ń ṣe. Lẹ́yìn àdúrà gbogbo ìjọ́nu ṣọ́ọ̀ṣì, ẹ jáde kúrò ní ṣọ́ọ̀ṣì, ilé Ọlọ́run níbẹ̀ yẹn. Ẹni àjèjì kan ò ní wọ bí. Gbogbo iṣẹ́ ní àjèjì á ṣe lẹ́nu ọ̀nà ń bẹ̀ yẹn. Ọlọ́run pín ó dọ́gba. Ẹ̀yin náà lẹ yá sùtánà fún àjèjì kó wọ ṣọ́ọ̀ṣì. Akọrin níjọ́ Sunday ìkórè dé, ẹni máa lùlù fún yín, ẹni máa ta gìtá, ẹni máa bá yín play organ, ẹ lọ yá wá láti ta. Wò ó, ẹ kíyèsára yín. Ìjọ tí àlejò bá bá yín ṣẹ̀sìn láàyè akọrin ní ìkórè pàtàkì, gbogbo ìbùkún yín fún ọdún kan ló ń bà jáde lọ. Ẹ lọ wo gbogbo àwọn tẹ́ ti yá wá play.
Will you please stop that?
Ẹ lọ wo gbogbo àwọn tẹ́ ti yá wọlé. Wọ́n ń lọ́lá, wọ́n ń pọ̀, wọ́n ń fẹ̀, ẹ̀yìn rẹ̀ yìí. Nítorí kété tẹ́ mú wọ ilé ìṣúra yín, ẹ̀mí wọn ti kó gbogbo ẹ̀ lọ. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹ̀sìn káàgbà tó ṣàìsàn tí ọba Babylon ránṣẹ́ sí i, ó mú gbogbo àwọn ìránṣẹ́ ọba Babylon wọ ilé ìṣúra Ọlọ́run. Isaiah wípé gbogbo ohun tó fojú rí pátá ló bá wọn lọ. Ilé ìṣúra Ọlọ́run ní àyè akọni, àlejò kì í wọbẹ̀, ṣùgbọ́n kò jọ wá lójú. Ọlọ́run má ṣe wá lárogún.
Àmín Jésù.
Ẹ̀mí ìrogún ó ń rà bàbà lórí Celestial. Ká lè pa òtítọ́ run. Ṣùgbọ́n ní ìkórè Ọlọ́run wípé ẹ jẹ́ ká jọ délé amọ̀kòkò kó lè sọ fún wa pé mo ní ìpinnu ìyànfẹ́ tí yóò fi agbára mi hàn, tí yóò sì polongo orúkọ mi. Bá mi ka Róòmù orí kẹsàn-án yẹn, wò ó ní ẹsẹ̀ 21.
Amọ̀kòkò ha lé agbára lórí amọ̀ nínú ìṣù kan náà láti ṣe apá kan lé ohun èlò sí ọlá àti apá kan lé ohun èlò sí àìlọ́lá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ bí Ọlọ́run bá fẹ́ fi ìbínú Ǹjẹ́ bí Ọlọ́run bá fẹ́ fi ìbínú rẹ̀ hàn ńkọ́, tí ó sì fẹ́ sọ agbára rẹ̀ di mímọ̀, tí ó sì mú sùúrù púpọ̀ fún àwọn ohun èlò ìbínú
Ó mú sùúrù fún àwọn ohun èlò ìbínú tá a ṣe fún ìparun,
tí a ṣe fún ìparun, àti kí ó lè sọ ọ̀rọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn
kó lè sọ ọrọ̀ ògo rẹ̀ di mímọ̀ lára àwọn ohun èlò àánú
di mímọ̀ àwọn ohun èlò àánú tí ó ti pèsè ṣáájú fún ògo,
tó pèsè fún ògo.
Àní àwa.
Irú èèyàn wo ni wọ́n? Délé amọ̀kòkò kò wò ó. A pèsè ẹ fún ìṣògo tàbí bí ohun èlò ìbínú. Méjèèjì ni Ọlọ́run kó pọ̀ sójú kan. Ohun èlò ìbínú, ohun èlò ìyọ́nú tí ó ṣògo. Irú ohun èlò wo ni wọ́n? Ìṣògo àwà ní ìrìn àjò ẹ. Tàbí irú ọ̀nà wo ní ọ̀nà tó ń tọ̀? Bí Ọlọ́run bá mú sùúrù fún àwọn ohun èlò ìbínú, máa kíyèsára ẹ̀. Nígbà tó ń ké pọ̀ Ọlọ́run tó ṣe bí ẹgbẹ́ kò gbọ́, ó fọwọ́ lẹ́rán láti máa wò ẹ́. Ìwọ ohun èlò ògo bíi bóyá wàá padà. Kò fẹ́ ẹ̀gbọ́n bàbá kò fẹ́ ègbé ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀
Bẹ́ẹ̀ni kò sì fẹ́ ikú wọn. Wá sọ́dọ̀
Ó wá ní wá sọ́dọ̀ mi lolùgbàlà wí.
Kò
Èmi yóò sì gba gbogbo
yín là.
Màá gbà yín là. Bí ẹ bá kò láàrin ohun èlò ìbínú, bí ẹ ò bá kọ́ ọ̀nà àwọn ohun èlò ìbínú, bí ẹ ò bá rìn ní ìlànà àwọn ohun èlò ìbínú, mo gbé yín sáàrin wọn. Jésù Olúwa wípé mo rán yín bí àgùntàn sáàrin ìkookò. Ẹ gbọ́n kí ẹ sì níwà. Ìwọ ti sọ ọgbọ́n nù, ó sọ ìwà nù, ó yán ọ̀nà tó wù ẹ́, ó rí ibi tó ń bá wa lọ. Celestial níbo làbàdì? Ọlọ́run wa wí pé jáde kó láàrin wọn lè bínú, yọ ara ẹ kúrò nínú wọn. Ìbínú Ọlọ́run fún ìyànfẹ́ ó dúró. Bí ìwọ bá yàn láti tẹ̀ sí ọ̀nà Ọlọ́run tó là kalẹ̀ fún ẹ, ṣùgbọ́n bó bá pinnu láti yí kò mẹ̀, tó sì wòye pé mo lọ́nà tí mo tọ̀, èmi lọ́gbọ́n fún ara mi, mo mọ ohun tí mò ń ṣe. Ìwọ tá a pè sí ìrìn àjò tó ń sáré ṣáájú ẹni tó pè é síbẹ̀, ṣó tí mọ̀nà tó fẹ́ rìn? Àbí báwo là ń rìn ìgbà ń ṣẹlẹ̀ sẹ́yìn? À ń ṣe bí ẹni pàwọn la pe Ọlọ́run wá bá wa rìn. À ṣe bí ẹni pé Ọlọ́run ló pè wá ká wá rìn. Bó bá ti ń rìn bẹ́ẹ̀, ẹ̀kọ́ náà pé jẹ́ ká lọ sílé àmọ̀kòkò ká lè mọ ohun tí Ọlọ́run ń sọ. Ọmọ ìyá mi, òwe àmọ̀kòkò ti tó kí gbogbo aláìwà bí Ọlọ́run lè yí padà. Tó bá jẹ́ ọlọ́gbọ́n, kó lè padà wá so èso tó yẹ fún ìrònúpìwàdà. Òwe àmọ̀kòkò tó kí àwọn ọmọ onínàkúnà lè padà. Òwe àmọ̀kòkò tó kí àwọn aṣáko lè padà. Òwe àmọ̀kòkò tó kí àwọn tó ṣìnà jìnà kí wọ́n lè padà. Bí o bá wá débi òwe àmọ̀kòkò tí ìpadà sẹ́yìn ò sí lọ́kàn yìí, wò ó, Ọlọ́run náà ti létò. Àìsà orí 31 wípé òun náà yóò sọ ibi jáde, kò ní dá ọ̀rọ̀ ẹ̀ padà, kí ẹni tó ń ranni lọ́wọ́ àtẹni tá ràn lọ́wọ́ kí.
Kí wọ́n lè ṣègbè pọ̀. Olúwa má jẹ́ ká ṣègbè.
Àmín Jésù Kristi.
Nítorí náà, wo Ọlọ́run ẹ kó padà sọ́dọ̀ ẹ̀ nínú ẹ̀. Wò ó lókun àyà ẹ kó padà sọ́dọ̀ ẹ̀. Wò ó ní ilé ẹ kó padà sọ́dọ̀ ẹ̀. Wò ó ní iṣẹ́ ẹ kó padà sọ́dọ̀ ẹ̀. Dá ojú ẹ padà sọ́dọ̀ Ọlọ́run. Gbé ojú ẹ sókè padà kó wo Ọlọ́run. Nítorí àìfojúsọ́dọ̀ Ọlọ́run, ó sọ á di ẹni asán láàyè wa. Àìfojúsọ́dọ̀ Ọlọ́run, ó sọ á di èké ní ilé wa. Àìfojúsọ́dọ̀ Ọlọ́run, ó sọ á di ẹni ègún ní ilẹ̀ ìbùkún. Àìfojúsọ́dọ̀ Ọlọ́run, ó mú ìpín wa ó fi fún ẹlòmíràn. Àìfojúsọ́dọ̀ Ọlọ́run, ó ń fi ìyọnu bá wa jà ní ilẹ̀ ìrora. Ọmọ ìyá mi, rò ó kó tún wò. Ǹjẹ́ ìrìn àjò ayé ẹ dọ́gba? Ǹjẹ́ ọ̀nà tó ń tọ̀ ǹjọ́ dọ́gba? Ǹjẹ́ ìṣe tó ń ṣe ǹjọ́ bá ìlànà tọ́lọ́run fi fún ẹ mu? Ṣé ọ̀nà tó pé kó rìn ló ń rìn àbó ti yà sápá kan? Ìyẹn tó yà sápá kan, ó ti mọ̀ pé gbogbo wọn. Psalm 40, nígbà tó dé ẹsẹ̀ kẹrin karùn-ún bẹ́ẹ̀, ó ń sọ̀rọ̀ kan wípé Psalm 40.
Ìbùkún ni fún ọkùnrin náà tí ó fi Olúwa ṣe ìgbẹ́kẹ̀lé rẹ̀, tí kò sì ka onírera sí, tàbí irú àwọn tí ń yà sí ìhà èké. Olúwa Ọlọ́run mi.
Ó tó. Irú àwọn tó ń yà, àwọn wo ni wọ́n ń kà sí? Ẹni tí kò bá gbẹ́kẹ̀lé Ọlọ́run yóò yí tẹ̀lé àwọn tó yà sápá. Ohun tó tóbi jù ni pé wo Ọlọ́run àní àmọ̀kùnkùn. Ojú ẹ̀ ò lè wo ibi méjì, ó lè máa wo Ọlọ́run kó máa wo ènìyàn, ibì kan ló máa wò. Ó lè wo òkè kó tún máa rí sàlẹ̀, ó sì lè wo sàlẹ̀ kó máa rí òkè. Ọlọ́run wà lókè, gbójú ẹ sókè kó wò. Wàá wá rí i pé bí ìgbẹ́kẹ̀lé ẹ bá dúró nínú ẹ̀, gbogbo àwọn tó yà sápá kan àti ènìyàn asán àti onírera, wàá já wọn kúrò àti ọ̀nà wọn. Nígbà náà ní ipa ọ̀nà ẹ yóò àṣe rere. Olúwa kó jọ̀ọ́ kó ṣe ipa ọ̀nà wa ní rere.
Àmín Jésù Kristi.
Olúwa kó jọ̀ọ́ kó tún ipa ọ̀nà wa ṣe.
Àmín lórúkọ Jésù Kristi.
Nítorí bẹ́ẹ̀, ìrìn àjò amọ̀kòkò ń fi ọ̀nà wa múlẹ̀ nínú Ọlọ́run pé ẹ jẹ́ ká padà sẹ́yìn. Jeremiah kan náà, orí 6, ìkẹrìndínlógún, 16, ó wí pé.
Báyìí ni Olúwa wí.
Olúwa wí pé.
Ẹ dúró ní ojú ọ̀nà.
Ẹ dúró lójú ọ̀nà.
Kí ẹ sì wò ó.
Kí ẹ sì wò ó.
Kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì.
Ẹ béèrè ojú ọ̀nà ìgbàanì.
Èwo ni ọ̀nà dídára?
Èwo ní ọ̀nà dídára?
Kí ẹ sì rìn níbẹ̀.
Ẹ rìn níbẹ̀.
Ẹ̀yin ó sì rí ìsinmi fún ọkàn yín.
Ẹ ó rí ìsinmi fọkàn yín.
Ṣùgbọ́n wọ́n wí pé.
Wọ́n wí pé.
Àwa kì yóò rìn.
Ǹjẹ́ bí àwa ti pinnu láti rin ọ̀nà Ọlọ́run wa? Ohunkóhun gbogbo tó àánú ayé wa tí ìṣìnà ti kó bá wa lónìí, a ó mú kúrò.
Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo ipá tó sọ ayé wa di ẹrú, tó yí ìpín ayé wa kó. Àwọn agbára tó sọ wá di ẹni ìsirú tí wọ́n ń gba ìpín wa fi tọrẹ. Bí o ti yàn lọ́kàn ẹ láti yí padà, láti gbẹ́kẹ̀lé Ọlọ́run ní wíwo Ọlọ́run nìkan láì fi ohunkóhun kún sí. Lónìí, wọ́n sọ ipá nù.
Àmín lórúkọ Jésù Kristi.
Àìsàn tó wà nínú ayé ẹ, àìrọ́mọbí, àìrọ́kọ, àìláya, àìríṣẹ́, àìnílọsíwájú, àìṣerere tó wọ inú ayé ẹ ní tó yà pẹ̀lú àwọn tó yà sápá kan, bí o ti yí padà lónìí, yóò dágbére fún ẹ.
Àmín lórúkọ Jésù Kristi.
Àlàáfíà ti Kristi ti àjínde Yóò padà sínú àgọ́ ara ẹ.
Àmín lórúkọ Jésù Kristi.
Gbogbo májẹ̀mú tó fọ́ sọ́pọ̀ láti yọ ayé ẹ lẹ́nu látòní lọ yóò dasán pátápátá.
Àmín lórúkọ Jésù Kristi.
Ìṣe ìtẹ̀síwájú nínú ẹ̀rí agbára Ọlọ́run yóò wọ ayé ẹ wá.
Àmín lórúkọ Jésù Kristi.
Ayọ̀ wa yóò di kíkún.
Àmín lórúkọ Jésù Kristi.
Ìsìn wa yóò ṣe ìtẹ́wọ́gbà.
Àmín lórúkọ Jésù Kristi.
A ó máa tẹ̀síwájú. Ẹ jẹ́ ká gbàdúrà.
Àmín Jésù Kristi.
Ní ìdákẹ́jẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. Ǹjẹ́ o múra láti yí padà sọ́dọ̀ Ọlọ́run? Báwo ni ìpinnu ẹ ti rí níwájú Ọlọ́run? Mú ọkàn ẹ lọ sílé amọ̀kòkò. Kí ló ti fi sínú ìjọ yìí tí Ọlọ́run kò fi sí? Képe mo ṣetán láti yọ kúrò. Àṣà wo ló ti gbà tí kìí ṣe ti ìjọ yìí? Képe Ọlọ́run, mo múra láti kọ̀ sílẹ̀. Òun ló lágbára. Kìí ṣe tẹni tó ń fẹ́ tàbí ẹni tó ń sáré bí kò ṣe ti Ọlọ́run tí ń ṣàánú. Bá Ọlọ́run sọ̀rọ̀. Ka ọkàn mi yẹ fún àánú rẹ Olúwa, kí o sì gbà mí sílẹ̀. Mo ti múra láti padà kúrò ní ìṣìnà. Wá tún mi gbé dìde. Ní ìrìn àjò ìṣìnà mi, ọgbẹ́ gbogbo tí mo fara gbà, ṣàwòtán ẹ̀ kó wò ó sàn. Oró ọfà gbogbo tí ń gbénú àgọ́ ara mi nítorí ìṣìnà, mú kúrò pátápátá. Múra láti mú àdúrà wá sí ìdádúró. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Jehovah. Jésù Kristi. Michael mímọ́. Ìrẹ ni amọ̀kòkò. Agbára rẹ ló fi hàn kí orúkọ rẹ kó lè di pípolongo. A gbọ́, a sì gba ẹ̀rí rẹ gẹ́gẹ́ bí o ti fi hàn wá.
Yí wa padà. Tún wa yí padà. Àánú rẹ fún oore tí ó kà wá yẹ ní tòótọ́ bí ìṣù sí ohun èlò ọlá, jẹ́ kó wá yé wa rí. Ní ìṣìnà wa àti ní ìyàsápá kan wa, àkọsẹ̀ lónírúurú ọ̀nà. Gbogbo ọgbẹ́ ìkọsẹ̀ tó ń gbé inú àgọ́ ara wa,